Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Tí bá ní kí n máa kà á, ẹ̀wọ̀ ilẹ̀ máa kún, torí nǹkan tí wọ́n fi ti ṣe fún mi ó ti pọ̀ gan. Ọ̀rọ̀ tí mo fi mọ́ mi kan tí mi kan máa wá wò pé kí yẹn wáyé wà ní ayé ṣá, torí wọ́n jẹ́ èèyàn kan tó yẹ kó wọ́n náìsì gan níwájú Ọlọ́run bá ti ènìyàn. Fódìdí ọdún bíi 2 mi ò fojú kàn wọ́n rárá rárá, mẹ́ta mẹ́rin mo gbá ẹni tó lẹ̀ ṣe kan tí ò yẹn rí wọ́n fi irú ìdá ògùn ọlọ́lọ́wọ́ dá ìyá ẹ̀ lọ. Ọlọ́run máa mi bùkún fún yíyá ẹni wálẹ̀ lágbára Ọlọ́run, ẹni òkè yóò ní tẹ́ni ilẹ̀ gbogbo tí ń jẹ́ sí Ọlọ́run bá ẹ ṣe kan náà máa ràn yín lọ́wọ́. Ìtẹ̀síwájú ní tí wọ́n máa jẹ́ lágbára Ọlọ́run bá òjò òkùnkùn látọ̀dẹ̀ ọ̀run Ọlọ́run bá bá mi rọ̀jò sínú ayé àti inú ìdílé yín. Báskẹ́lì ọ̀gá tiwa, ẹ̀gbọ́n, mo kí ẹ̀yin náà. Àkàkí bí sí kò ní bàjẹ́, ẹ̀gbọ́n wa kò ní bàjẹ́, ẹ̀gbọ́n náà mo really appreciate you. Ẹ bá mi kí ẹ gbogbo Ìbàdàn ní ẹ̀gbọ́n náà kò ní bàjẹ́. Ìyá rẹ̀ bò, ẹ ṣe gan mọ́mí, ẹ ṣe gan náà máa bá mi dìde ìrànlọ́wọ́ fún Ṣáṣolúmọ, ẹ̀yin náà ẹ ṣe gan. Gbogbo Èkó, mo kí gbogbo ilé, kò ní bàjẹ́. Ìbàdàn làwa ti wá. Ẹ ṣe gan bí Ọlọ́run máa bá mi bùkún yín. Ẹ ṣe gan, mo really appreciate gan látọ̀dọ̀ ẹ ṣe gan. Ẹ káàsán mà.
Èmi mọ̀ yín bọ́n, mo mọ̀ yín àṣàkọ́ èèyàn tá a máa ń rí lójoojúmọ́ ní gbogbo ìgbà lẹ́yìn bọ́. Fún àǹfààní àwọn tó ń wò wá lé, kí lorúkọ yín sà?
Orúkọ mi ni Adéyẹmí Ṣakiru.
Adéyẹmí Ṣakiru, ẹ máa tó bíi ọmọ ọdún mélòó?
Ẹ bí 27 bá 27.
27. Ẹ jọ, Mama Rainbow Foundation yìí, ó tó ìgbàwo sígbàwo tẹ́tí mọ́?
Ah, ó ti pẹ́, àti tó bí ọdún bíi 5 tí mọ́mi ti máa ń ṣe ìrànlọ́wọ́ fún mi gan rẹpẹtẹ ní foundation.
Ó ti tó ọdún bíi 5. Kí làwọn nǹkan tó ti ṣe fún yín? Ṣé wọ́n ever wúlò fún yín rí?
Ah, ó pọ̀. Tí bá ní kí n máa ka, ilẹ̀ máa kún, torí nǹkan tó ṣe fún mi pọ̀ gan. Kẹ̀kẹ́ tí mo lu àwọn náà fún mi, mélòó mélòó gba oṣù send nǹkan sí mi, jíjẹ mímu, ó pọ̀. Nǹkan tó ṣe fún mi pọ̀ gan. Mọ́mí tiẹ̀ jẹ́ èèyàn kan tó yẹ pé wọ́n nice gan, wọ́n jẹ́ èèyàn kan tó yẹ pé àlùbáríkà ìyá ni wọ́n. Nǹkan tó ń ṣe ìrànlọ́wọ́ tó ń ṣe pọ̀ láti bí ọdún 5, àkíyàn máa wo nǹkan tó ti máa ṣe ti pọ̀ gan, ó ti pọ̀ gan. Fúnra wọn dẹ̀ náà ṣe lápò ara wọn, wọ́n dẹ̀ ń ṣe ìrànlọ́wọ́ fún mi. Ọlọ́run bá mi bùkún wọn lágbára Ọlọ́run bá, ẹni òkè wọn ò ní dẹni ilẹ̀ lágbára Ọlọ́run ọba. Àdúrà sì máa ṣe fún wọn nìyẹn. Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni màmá ti ṣe fún àwọn. Wọ́n ní kẹ̀kẹ́ táwọn jókòó sí pé màmá náà ni ó gẹ̀ẹ́tì ẹ̀ fún wọn, ìyẹn Mama Rainbow Foundation, kọ́ máa fi ẹ̀rín sójú àwọn opó àti aláìní. Òun náà ń ṣe ẹni ìtẹ̀wá tẹ̀wá darapọ̀ mọ́ wa. Ẹ̀jọ̀, ṣé inú yín dùn tẹ́ rí wa?
Inú mi dùn mo tiẹ̀ rí gbogbo ilé pátápátá. Mo rí bá Kẹ́hìndé, mo rántí Bísí, mo rí mọ́mì, mo dẹ̀ rọ́pọ̀lọpọ̀ èèyàn bí. Inú mi dùn gan gidi gan láti Ìbàdàn. Láti Ìbàdàn mo ti wá síbi wá sí Èkó. Inú mi dùn gan, mo really appreciate ẹ̀ gan. Àmọ́ mi ẹ̀ ṣe gan, mo really appreciate àárín wọ́n try gan fún mi gan, ká má parọ́ bí tí wọ́n sí lẹ́dàá wọn wà ń bẹ̀ wọ́n gbìyànjú.
Now, àwọn orúkọ tẹ́ gbọ́ yẹn tí bọ̀dá wa sọ, àwọn èèyàn kọ̀ọ̀kan náà tó wà lábẹ́ ilẹ̀ tó ń nawọ́ sí màmá, tó ń kì wọ́n lẹ́yìn pé èyí tẹ́ ń ṣe yìí o, Mama Rainbow Foundation, àfẹ́ kó jí mi. Àwọn orúkọ tẹ́ gbọ́, mo wá fẹ́ bẹ̀ yín o, ẹ̀yin ará Nàìjíríà, nílùú òyìnbó, ibikíbi tẹ́ bá wà, ẹ wá darapọ̀ mọ́ Mama Rainbow Foundation. Ẹ kì wọ́n láyà, ẹ lè fi owó yín kì wọ́n láyà, ẹ lè fi aṣọ, ẹ lè fi oúnjẹ, ohunkóhun tẹ́ ẹ bá ní, ẹ jẹ́ ká fi support Mama Rainbow Foundation. Ẹ̀rín tó ń fi sí ẹnu àwọn opó àtàláìní, ẹ má jẹ́ kó padà di pé ọ̀ṣun ojú pọ̀. Ẹ ṣé gan, Mama Rainbow Foundation.
Ọmọ nínú orin mi kọ́ akọni Ṣakiru sóko ọmọ akọni Ṣakiru, ọmọ tó ń bọ̀, ọmọ mú bẹ lọ́dọ̀ mọ́ sí mi ìyá rẹ̀ bò lọ́lọ́, ọmọ láti bá dán ọmọ wá sí Èkó. Ẹjọ́ nínú orin mi kan mo máa ń sọ yín pé àṣeyẹ òwò lọ́lọ́wọ́n ọba, ìgbà tó bá wù ló dé tún máa ṣàánú ẹni. Ṣàánú mi kò jù lè sọta ilé, ṣàánú mi kò jù lè sọta òde. Ẹ̀yin lẹ dá mi, ẹ̀yin sùn ní bàbá mi, tètè dàbí lóhùn kèmí gan máa fò bí ẹyẹ. Mo tún wá sọ pé Ọlọ́run lọ́bẹ̀ lẹ́sàn-án o, Ọlọ́run lọ́bẹ̀ lẹ́sàn-án, ọmọ òun ò ṣe pérì. Ọ̀rọ̀ táwọn bá sọ ṣóńṣà ní ìyá bẹ́ńgé. Bàbá pàṣẹ fún mi kọ́ta lè tún jẹ̀bi. Kọ́sọ́bí láyé kọ́dẹ̀ tún wá dùnkún ọ̀fọ̀. Kẹ́sọ́ bí ara kí ogun ọ̀dẹ̀ tún sọ́kú. Àlọ́ lọ́rùn lórí ọ̀tá níṣẹ́ ló máa dàbí ogun.
Ẹ ṣe dájú wa, bàbá wa gbà kò díẹ̀ ṣe.
Jẹ́ ká gbọ́ grandpa.
Ọmọ àlùbáríkà dájú wa yóò ti pẹ́. Ó ti pẹ́ Charles Olúmọ Ṣakiru tàti máa ń gbórúkọ yìí first time. Charles Olúmọ tó yìnbọn ọ̀gá náà gan nìyẹn. Ọmọ ṣara ló bá ṣe ìyá kí. Ọmọ Charles Olúmọ ọmọ sà ọ̀gá tiwa gan nìyẹn. Ó ti pẹ́ Ṣakiru tàti máa rí nínú tíátà ó ti pẹ́. Ọmọkùnrin.
Ẹ ti gbà kámú, ẹ wà gbà kámú lọ.
Wọ́n ní ẹ ò tí ì gbà kámú, ẹ máa gbámú, ẹ máa gbà kámú lọ́kọ̀ọ̀kan. Bàbá ló ní náà yẹn. Ọmọ Charles Olúmọ ẹ ṣe é gan. Ó yẹ ẹja sọ pé ẹ̀yin ni náwó náwó tó fowó ṣe fàájì, náwó náwó tó fowó rẹ̀ ṣàánú. Ẹ dàbí àgbẹ̀ tó bí jéró kan péré tó wá wùsàn tí jéró yẹn pọ̀ rẹpẹtẹ. Bẹ́ẹ̀ ló máa rí tọ́lọ́ bá máa bà ẹjọ́. Ó yá, mo sọ pé Ọlọ́run dáadáa lọ́lọ́run ẹ, Ọlọ́run ṣe é dáadáa, ó wà dáadáa sí ẹ, Ọlọ́run dáadáa lọ́lọ́run ẹ. Ọmọ ṣara ló jáde Ṣakiru tó ń kọ fújì. Ọmọ láti Ìbàdàn náà láti wá bí a lọ sí Ìbàdàn padà gan Àkànní Ṣakiru tó ń kọ ẹ. Ọmọ kò ní bàjẹ́ wọ́n dáadáa tó ń sọ̀rọ̀. Ọmọ kò ṣe Ṣakiru àkọlà náà ló máa jẹ́wọ́ dáadáa yóò ṣe o. Ẹ ṣe dáadáa, àmọ́ ní oyè ẹdẹ kọrin sọ̀dádé fún bàbá àgbákò. Bàbá ayé retí ẹlẹ́yà yín o. Wọ́n retí ẹlẹ́yà yín o lójoojúmọ́. Wọ́n rí lọ́nà ilé àdúrà wọn máa bẹ̀rù. Alẹ́ tún ti ń lọ. Wọ́n tún máa wí pé bàbá àdúrà ní ọjọ́ sí. Ìwọ náà bá wí yẹn o, Ọlọ́run mi. Ṣó wàá máa wò mí níran ni? Máa jẹ gbogbo ayé bò ẹ mọ̀lẹ́. Jẹ́ kẹ́nu mi gbọ́rọ̀ lójú ọ̀tá mi. Jẹ́ lè sọ fún wọn pé wọ́n nìkan lọ́ba ńlá. Lójú ẹlẹ́gàn bàbá pọ̀n mi lé. Lójú wọn dákúdá ẹ̀ lọ́la lọ́gbọ̀n lọ́sẹ̀. Èyí ni o fẹ́ o, Ọlọ́run mi. Ṣó wàá máa wò? Ó yá, tàtúwátú lè lé.
Bàbá àgbà kò yìí pẹ̀lú ìyá Rainbow, wọ́n á bára wọn débi.
Mo dúpẹ́ o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.